Ẹ rí ìlú tẹ́ ẹ wọ̀ sí ènìyàn lọ́sàn-án ṣẹ̀bọ̀ alálẹ̀ ni.
Ṣé dressing mode yìí ó dáa as a Uber driver?
Bẹ́ẹ̀ ṣiṣẹ́ ń bí ni.
Ní wọ́n á kí ọ̀nà ẹ̀wọ̀ plain pint wá gbẹ̀yàn.
Ẹ kúrò jáde.
Do not go anywhere without notifying us.
At last.
Guys, we're going to have fun.
Oh my God. Eh? I can't wait for us to start taking pictures. Like, let's take it.
Báwo a ṣe mọ̀ pa wá sí?
Oh yeah. Why must we go on a local adventure? Nothing will happen. We are safe. Ọ̀rọ̀ mi ò tí ì yé o.
Ẹ̀yin ló jẹ́ kó wá sọ́dọ̀ wa. A lè ṣe fàájì fẹ́ yín.
Mummy, ṣe mọ̀ pé ọkọ yìí ti bímọ síta.
Ọkọ mi.
Ọmọ tó ti dàgbà ni o.
Ọdún.
Ká lọ go come go come, ó máa níye téèyàn ti pa olúwẹ̀dẹ̀ wá páàkì síbí báyìí.
Máa lọ lẹ́sẹ̀ sẹ́wọ̀n láti jí gbà ẹlẹ́wọ̀n ẹ̀dẹ́wẹ̀ ni.
Ẹ ṣáà mọ̀rọ̀ àwa obìnrin a máa ń pẹ́ mu rẹ̀.
Tó wá sọ tó gùnù ni. Ìṣẹ́jú mélòó gan-an fi múra fún gùnù? Lára àwọn tẹ́ tó jọ ń lọ rè. Kí ló dé tí ò wá sọ náà?
Kí ló ṣẹlẹ̀? Ṣé mi ìwọṣọ báyìí?
Ó ti wọṣọ báyìí.
Kí ló tẹ̀lé pè mí lórí fóònù? Ṣé fẹ́ já mi lẹ́yìn? Ṣé mi sanwó ni?
Máa wo ìgò ojú ẹ̀, ó dàbí mírọ̀ mọ́tò. Ẹ mọ̀ gbà mí. Níbo lélẹ́yìí ti tún rí bàtà àṣàkẹ́ báyìí?
Touch my wicked point, oh. Make them throw me punch, say me I go take it salt, oh.
Excursion la ní ká lọ fún ẹ wo báwo ẹjọ́ ta yẹn. Ọ̀sán gbọ́dọ̀ rí lójijì.
What's up, Lola?
Hi, Ado.
Ọmọ mọ̀ bí o lè bá mi sọ fún àwọn ọmọ mi, like àwọn ọmọ mi ẹ̀, like tí anybody bá gbé gift kankan wá fún wọn, kó má gbà á ní rògùn àìsàn.
Ẹ sọ fún dàdà rẹ̀ pé ibi tán lọ kán máa lọ mọ́, torí pé tó bá lọ wọn ò ní dé mọ́.
Kí ni?
Mátọ̀.
Mátọ̀. Lóde.
Calm down, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọmọ ta lọ sílé wọn, òun àtàdùn òun yé má sọ̀rọ̀ 24/7.
Ni mo gbọ́ ẹ.
Kò ì bá sọ̀rọ̀ léni rárá.
Madam, ẹ lọ fọkàn balẹ̀.
Ṣé ò ya wèrè? Ṣé wọ́n ní president Nàìjíríà ni?